Industry mi ṣe wá ń jà àti eléyìí ń bọ́ta àti tóun ń bólè.
Wọ́n tún wá ń búra wọn.
Àwọn yẹn, ìyẹn gangan ni mi ò ṣèyàn tó jẹ́ pé ó ń fẹ́ wàhálà, so mi like.
Lẹ́nu mọ́jọ́ mẹ́ta kan, nínú interview yín kan, ẹ̀ ta wá ló lógbó nǹkan kan tá a mọ̀ tẹ́lẹ̀, ẹ describe ara yín gẹ́gẹ́ bí married woman.
Mi ní dá yín lóhùn, mi ní dá yín lóhùn. Ẹ jẹ́ ká move on.
Ká move on, torí àwọn toasters yẹn kàn ṣẹ́wọ́ sí wa.
Ah, Yorùbá people, àrékèrèké pọ̀ lọ́wọ́ yín. One way traffic làwọn ará social media, kò sí nǹkan tó lè sọ, nǹkan tó fẹ́ believe ló fẹ́ believe, so you just have to wàá jẹ́ kí nǹkan unfold fún ara ẹ̀, kí nǹkan kó open sí wọn fún ara wọn kan tó believe ẹ̀.
Torí àwọn èèyàn sọ pé DJ YK ni yín, pé wọ́n máa múlẹ̀, wọ́n á ní 200 million lọ́fíà, 500 million, irọ́ ni.
Ok, kó wá ṣe nà kó mọ nǹkan tí ṣe ń sọ. Ẹ get ẹni tó bá sọ pé èèyàn ní irọ́ ló ń pa, ó ní láti fún wa ní fact.
Ṣé wọ́n ti jà yín lólè ń party rí?
Ọ̀ ìjà mi ló.
Àbáwọn adigunjalè ti wọ party tẹ́ ẹ wà rí, àbí kí ló fún yín ní èròǹgbà yẹn tẹ́ fi wò pé ó wà ń bẹ tips?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo náà ló bọ́ sójú amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀. Ẹ bá mi fi kalẹ̀ sí, bóyá kẹ́ fìdílé nǹkan, bóyá kẹ́ fi nǹkan léde, bó bá ṣe rọrùn fún yín náà ló ṣe rọrùn fáwa ń bíbáyìí. Lẹ́nìí, ọ̀dọ̀ àwa obìnrin ni mo yà sí, nítorí àwọn èèyàn á máa dáṣà wa ní àwọn obìnrin inú kíṣìn, inú ilé ìdáná ló yẹ ká wà. Àmọ́ àwọn obìnrin àti ń kópa ribiribi nínú ètò òṣèlú, nínú iṣẹ́ tá à ń ṣe gan, àti ń bọ́ sí ọwọ́ iwájú pé a ṣe é fọwọ́rọ́ sẹ́yìn o. Tàbádẹ́ ní ká bẹ̀rẹ̀ sí ní kàwá náà, mo lérò, mo dẹ̀ nígbàgbọ́ wípé obìnrin náà fẹ́ẹ́ pọ̀ ju ọkùnrin lọ. Àwa tún la wá tiẹ̀ wá ń bi yín, ẹ̀ tún wá ń ṣàkọ sí wa. Ẹ̀ka ọ̀dọ̀ àwọn obìnrin tí mo lọ lénìí, ẹ̀ka àwọn tí wọ́n wà ní abala eré ìdárayá, tí wọ́n ń ṣe sinimá, tí wọ́n tún ń ṣe eré àgbéléwò. Ọdún ni wọ́n wọ̀n kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Tábà ní kàkà ní méní méjì mẹ́ta àti lé lọ́dún 15 tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ ìta àti dá wọn mọ̀ pé ah ah, láì ṣe $1,000 á dá yín mọ̀, we know you. Ẹ̀yìn wa lórí ètò yìí lẹ́nu mọ́jọ́ mẹ́ta yẹn ti rí pé àwọn èèyàn kan wọ́n ń parapọ̀, wọ́n wọnú ayẹyẹ, wọ́n lọ ń gbé wìrì, wọ́n lọ ń jí nǹkan ní nǹkan, wọ́n wá pé wọ́n ní ó wà ń bẹ̀ tips, àwọn wà ń bẹ̀ tips bíi ti báwo. Mo ṣáà ní àǹtí ẹni ọlá o, ẹ̀ dèbí wá rojọ́ o, torí ibì kan la ti ń bọ̀ tẹ́lẹ̀, a sì ń kígbe ìyẹn lọ́tọ̀ àti ìdánudúró àti wọ́n á bọ́ síbi ó wà ń bẹ̀ tips. Ẹ̀yìn wa, ẹ bá mi kí Ẹniọlá Àjàó tí wọ́n jẹ́ wọ́n ṣe olùdarí, àwọn ni wọ́n gbé owó lẹ̀, executive producer tó fi produce ó wà ń bẹ̀ tips. Ṣe wà dáadáa?
Àwà dáadáa ò, ṣe dáadáa lè bá yín o.
Ojú yín kan fresh sí i, kí ló dé?
Ẹ rí mo ti ṣìwọ́wọ́, mo ti dúdú, kò easy rárá, content here and there, Ọlọ́run kò ṣàánú ni.
Àmín. Ṣé a lè mọ̀ yín ju báyìí lọ? Àwọn èèyàn kan mọ̀ yín, àwọn èèyàn kan mọ̀ yín dáadáa. Fún àǹfààní àwọn tí ó mọ̀ yín dáadáa, pàápàá jùlọ àwọn Gen Z nsìn tán lè relate pé ah, Ẹniọlá ìdọ́ǹtè, ṣé ẹ lè ṣàfihàn àti pé báwo lẹ ṣe wọnú tíátà lóní ráńpẹ́?
Ok, orúkọ mi ni Ẹniọlá Àjàó, mo jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ ní Èkó.
Ẹ̀pẹ́ Alárọ̀.
Bẹ́ẹ̀ni, nípínlẹ̀ Èkó. Àwọn bí mi sí family of six. Àwa méjì náà bí gbẹ̀yìn, èmi pẹ̀lú ìkejì mi tó ta jẹ́ last born. Ìgbà tí mo ṣe secondary school mi tán, mo lọ ṣiṣẹ́ níbì kan bíi account, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ṣetán ní secondary school tó ń wá bó ṣe máa wọ ilé ẹ̀kọ́ gíga. So mo ṣáà lọ ṣiṣẹ́ bíi account clerk lọ́dọ̀ èèyàn kan ní Ògùdù, I can remember, ní 2003, yeah, 2003. So ìgbà tí mo wá wà lọ́dọ̀ wọn, mo ṣiṣẹ́ bóyá about 6 months pẹ̀lú wọn. Mo yìí wá admission sí Yaba Tech. So ó wá ní àbúrò ọ̀gá mi yẹn tó wá wá lọ́jọ́ kan. Àṣé mi mọ̀ pé ọ̀gá ní ọ̀gá tèmi tí mo ń ṣe, wọ́n ní èèyàn tó yẹ kó wà nínú industry tó máa ń produce film. Orúkọ wọn ní Adésànyà Adésínà, Great Value. So nickname wọn ní Great Value, àwọn èèyàn máa mọ̀ ọ́ dáadáa because he's a good producer. So wọ́n ṣàwà lọ́jọ́ yẹn ṣá, wọ́n ní ah, because ó dàbí pé ọ̀gá mi yẹn ló máa ń gbé owó lẹ̀ fún àwọn láti fi yàṣẹ́ then.
Like pé bí ẹni pé àwọn tó ń sponsor Yes, wọ́n kàn invest nínú film.
Àwọn executive ló máa executive producer.
So bó ṣàṣìṣe nìyẹn, wá argue nípa story kìnnìkan kìnnìkan. Wọ́n wá pè mí kí n bá wọn lọ mú nǹkan wá. Ọ̀rọ̀ kan kàn ta sí mi létí, mi ìṣàsùn kankan. Ìgbà tó wá ṣe tán, èmi wá kàn bí wọ́n ní pé, "Ah, ọ̀gá, ṣé àbúrò yẹn máa ń ṣe fíìmù ni?" Wọ́n ní pé, ah, pé ó ní acting school náà ní Ògùdù, ní ṣàlàyé àwọn ṣá Ògùdù ṣá ni, pé ó ní pé ó máa ń kọ́ àwọn ọmọ ọjọ́, máa ń ṣe rehearsal fún wọn, kíníkan kíníkan. Mo ṣáà pé mi pé mo ní ha, mo ní ó ga, mo ṣáà lo scope ṣá. Later ni wọ́n kàn pè mí ní pé abo ní interest nínú acting ni, mo lè bẹ́ẹ̀ sọ fún tó bá ní interest níbẹ̀. Mo wá ṣáà fọwọ́ rárí kó má dàbí ẹni wípé
Ó ti wà lọ́kàn yín náà tẹ́lẹ̀, àbẹ̀fẹ́ fi ṣẹ́ wọ́n lẹ̀.
Ẹ ṣe get mi. Wọ́n ní àpẹẹrẹ rárá o. Wọ́n ní, "Ah, you have what it takes o," pé ah, ó lè join wọn, pé kò dá iṣẹ́ tí mo ń ṣe pẹ̀lú wọn, kò dá dúró, pé àwọn bàbá mi bá wọn sọ̀rọ̀. Ah, inú mi ṣáà dùn ṣá. So wọ́n ṣáà bá wọn sọ̀rọ̀. Mo máa ń lọ every Wednesday ní 12, wọ́n máa fún mi láyè kí n lọ ṣe rehearsal. Bẹ́ẹ̀ ni pé mo tún ìwà ní ẹnu iṣẹ́ wọn o.
Lẹ́nu iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, mo ṣáà bá wọn ṣe bóyá bíi èyí ẹ̀ ṣàkín tó get admission sí Yaba Tech. Mo dẹ̀ ṣe get admission, mo wá fi, like, mo fi acting sílẹ̀, mo ṣáà lọ. So ìgbà tí mo filẹ̀, mo ṣe ND1. So ọ̀gá mi wá fẹ́ produce film kan, Ìgbà Ìmọ̀. So Ìgbà Ìmọ̀ yẹn, well, that was my first appearance ní big project.
Appearance, kọ́kọ́ yọjú.
Bẹ́ẹ̀ ni. So wọ́n wá ń wá ẹni tí ọmọ tí ò tóbi ìgbà yẹn, mi ìtẹ̀yìn tẹ́lẹ̀ yìí tó ṣáà Skin ẹ̀ ṣáà wà òkè, wọ́n ṣáà ń wá èèyàn tó ṣáà jọ mí ṣáà wá jẹ́ bí àwa méjìlá wá first category yẹn náà.
Ṣáńkó small body.
Wá bẹ̀rẹ̀ sí ní ṣe rehearsal fún wa, ṣe gbogbo ẹ̀. Eventually wọ́n ṣàpẹ́ ṣé nígbà yẹn, àwọn ọ̀gá máa jókòó, wọ́n máa, ah, Yorùbá people, ẹ àrékérekè pọ̀ lọ́wọ́ yín. Wọ́n máa jókòó, wọ́n ṣáà máa sọ pé kìnnìkan kìnnìkan, wọ́n máa ṣáà ní ta ni ká mú, ta ni ká ṣe. Wọ́n ṣáà lọ́bọ̀ lọ́bọ̀ lọ́bọ̀, rehearsal parí. Eventually ṣá, wọ́n ṣáà padà mú mi bọ́lá pé jọ́dá lè yẹn, ìyẹn tóbi jù mí lọ díẹ̀.
Ó já sọ́dọ̀
Wọ́n ṣáà padà mú mi ṣá. Mo ṣáà play alongside Deji Adenuga, Péjú Ògúnmọ́lá, a lot of people. Fẹ́mi Adébáyọ̀ was the only boyfriend me then. So we shot that film in 2005. That was my first cinema movie. But I joined the industry in 2003. Then mo bẹ̀rẹ̀ sí ní feature ní 2004. My big project was 2005. Ìgbà Ìmọ̀.
Nǹkan tá à ń sọ yìí, ó ti lé ní 20 ọdún, ó ti gbọ́mọlé, ó ti gbọ́mọlé.
So mo ṣáà padà lọ sí Yaba Tech, mo lọ parí ND mi. From there, mo get admission sí Unilag. Mo ṣáà padà wá mọ́ like that like that. So ìgbà tí mo wá parí ND mi, tí mo parí OND mi tán, mo ṣáà rí admission sí Unilag. Mo lọ school, mo ṣe accounting, ṣe gbẹ Yaba Tech náà, accounting náà ni mo ṣe. So ìgbà tí mo wá jáde tán, mo ṣáà ṣiṣẹ́ níbì kan for a while. Ìgbà tó wá 2010, mo wá wò pé, ah, Ọlọ́run, I really want to go back into acting. I decided to come back. So as at the time tó yẹ pé mo ń bá àwọn ọ̀gá mi yẹn ṣiṣẹ́, ṣe gbogbo ẹ̀, mo meet Àǹtí Péjú Ògúnmọ́lá, late Àǹtí Mojí Ọláìyá, àwọn, there are people that really like me and they like. So coming back, mo ṣáà pe Àǹtí Péjú, I mean, mo pe Àǹtí Péjú. Àǹtí Péjú was busy. Mo wá pe Àǹtí Mojí Ọláìyá. Àǹtí Mojí wá ní kí wọ́n bá wọn ní Gbàgádà. She was living in Gbàgádà. Mo wá lọ bá wọn ní Gbàgádà. A ṣáà sọ̀rọ̀, wọ́n wá ní àpé ṣé mo ti really ní interest. Mo ní yes, pé I want to come back. Wọ́n ṣe gbà mí lọ́wọ́, gbà mí lẹ́sẹ̀, mo ṣáà ń tẹ̀lé wọn káàkiri bíi àbúrò dó. Àwọn ò ní acting school wọn ní kankan, àmì mo ń tẹ̀lé wọn bíi àbúrò náà ṣe mú mi. So wà dọ́jú àkàn lọ sí location ni. By the location yẹn báyìí, I meet Ọdúnládé. Àmì Ọdúnládé was in that location. Gbàtà wá débẹ̀, ah, Ọdúnládé ṣàṣọ pé wọ́n ṣà ń bá Ọdúnládé is a very jovial person, so wọ́n ń bá Àǹtí Mojí ṣeré.
Ṣàwàdà.
Ibi tó ti ń bá wọn ṣàwàdà, wọn ní aṣáàbúrò eléyìí ni. Wọn ní àǹtí Mojí is always saying pé àbúrò àwọn, she's always saying pé àbúrò àwọn ni mí, you understand? Àṣà ń sọ̀rọ̀, ṣe gbogbo ẹ̀, mo sọ̀rọ̀ nípa school mi fún wọn náà. Wọ́n á pé àwọn ní acting school ní Abẹ́òkúta. So Àǹtí Mojí wọ́n sọ fún wọn pé, ah, bóyá kò join acting school Ọdún o, pé Ọdún is good o. Mo ní pé èmi náà mọ̀ wọn, ṣe gbogbo ẹ̀. Bá ṣáà ṣe get contact ara wa nìyẹn tí mo wá pé wọ́n wá ní pé àwọn ò ní school l'Ékòó, sísọ pé Èkó lèmi ń gbé, Abẹ́òkúta làwọn ti ní school, ṣé mo lè máa wá wọ́n á máa ṣe rehearsal pẹ̀lú wọn, since I'm just coming back to the industry for a very long time, mo ti kúrò already. So mo ṣáà máa lọ sábẹ́òkúta, a máa ṣe rehearsal, ṣe gbogbo ẹ̀. Àṣàdìgbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, one scene, waka pass, because Ọdúnládé, wọn ní àwọn ọmọ tó pọ̀ then, wọ́n ní àwọn ọmọ tó pọ̀ lọ́wọ́. So ìgbà tí mo máa fi dọ́dọ̀ wọn, a lot of people were there. Wọ́n ṣáà máa fún mi one scene, two scene, a máa lọ, a máa ṣe Wednesday náà làwọn náà ṣe rehearsal, a máa lọ ṣe rehearsal, ṣe gbogbo ẹ̀. Nígbà tí wọ́n á di bóyá bíi a year after tí mo ti ń lọ sọ́dọ̀ wọn, wọ́n wá ní pé, ah, kò ń ṣe àwọn làwọn kọ́kọ́ kọ́ mi ń ṣe o, pé kí n má ṣe, pé àwọn ò lè Pé àwọn kan ń lò mí síṣẹ́ ni, ṣe get mi, pé àwọn kan fẹ́ help me.
Ẹ ti kúrò ní grey horn, ẹni tí ò mọ̀ kankan.
Pé I should go back to ọ̀gá mi yẹn, kí n kó nǹkan kí mi fẹ́ pé brand name, kí n kó àwọn nǹkan bíi oúnjẹ
Àwọn nǹkan pápánu, ẹlẹ́rìndòdò, ọtí, nǹkan
tó fi ń ṣe pé ọ̀gá mo ti free o, pé kí n kó gbẹ̀, pé kí n kó lọ sí ibẹ̀. Mo dẹ̀ ṣe kó lọ nìyẹn. Ọ̀gá dẹ̀ ṣàdúrà fún mi, ṣọ́dẹ̀ fún mi ní certificate mi.
Ṣe gba certificate lọ́hùn yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá gba ti ọ̀dọ̀?
Mi ò gba, mi rárá.
ẹ wá gbà lọ́dọ̀
But ṣe mọ̀ bí ẹni pé kéèyàn ní BSc níbì kan, kó wá tún lọ ṣe masters níbòmíì. So bọ́dún adó fojú apprentice wò mí bí ẹni pé ọmọ, because mo ti wá níbì kan tó tán tí mo dẹ̀ ti ṣe dáadáa ń bẹ̀.
Àtẹ̀tí lè bí ọdún 5, 6.
Tí mo tún ti ṣe, tí mo ti ya, I mean, tó ti fi mí star film nígbà yẹn.
Eré àgbéléwò.
So padà ṣe continue eré àníyàn nìyẹn, tó yẹ pé àbí a máa lọ sábẹ́òkúta lọ ṣiṣẹ́ lọ ṣùgbẹ́. Then when I started producing my own film, àwọn náà bá mi get sí marketer tí wọ́n kówó lẹ̀ fún mi. No, my first one was marketer. The second one, èmi fúnra mi ni mo kó ara mi sílẹ̀ fi ṣe iṣẹ́ yẹn. So from there, tá bá ti fẹ́ ṣiṣẹ́, àwọn ló máa direct ẹ̀. Tá bá ti fẹ́ ṣiṣẹ́, àwọn ló máa direct ẹ̀. So wá di pé most of the films tí mo ń ṣe, táwọn náà ń ṣe, mo máa wà níbẹ̀. Kò sí wọ́n máa ṣe fíìmù tí mi ò ní sí níbẹ̀. Kò sí bí mi náà máa ṣe since pé he is the director and most time he plays major role in the film as well. So ẹ mọ̀, téèyàn bá wà nínú group kan, kò sí ní bó ṣe lè rí, ẹ máa kóra yín jọ máa ṣiṣẹ́ ni, bí àwọn Ọdúnfá, bí àwọn Afod, àwọn Adébáyọ̀ Tìjàní. Everybody has their own group, and tẹ́ bá wo àwọn films wa dáadáa, ẹ rí pé àwọn faces kan wà tí wọ́n máa rí nínú àwọn films wọn tó jẹ́ pé their faces tó pọ́n constant, not just Ọdúnladé's film or not just Fẹ́mi Adébáyọ̀'s film. We have J15. Tẹ́ bá wo fíìmù Adébáyọ̀, ẹ rí pé ẹ rí Aisha, ẹ rí one lady in Ìbàdàn, ó pupa, mi morúkọ ẹni yẹn, ẹ rí àwọn èèyàn bẹ́yẹn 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 bẹ́yẹn. Aliu náà, Aliu Gafar tó ṣe Esusu nínú, you see people like that. Túndé Owó kò níran ní mi mọ̀ bóyá ẹ ìrántí Túndé nínú fíìmù Ọdúnládé, ẹ máa ṣáàrí ń bẹ̀ ní ṣá.
Mo rántí Túndé, ẹ̀yà Túndé. Ìfà àwọn play àbúrò Ọdúnládé débi kan tó yẹ pé àwa gan mọ̀ pé àwọn gangan kọ́ làbúrò.
Ṣe get me?
Lóòótọ́.
So a lot of things like that. So that's how the whole thing started, and they started knowing me from pé mo appear nínú Ọdúnládé's film. Ìgbà tá a ṣe gba ìmọ̀, wọn ò mọ̀ wá, wọn ò dó àyìnbó akọjọ́ ìmọ̀ sọ pé, "Ah, ọmọ ikọ́ ló bọ̀." Nígbà tó Ọlọ́run dẹ̀ sọ pé àtọ̀ ọ̀dọ̀ Ọdúnládé lòun ti dé, àtìgbà yẹn ni Ọlọ́run ṣáà ti sọ pé
Ọlọ́run ti fà mí sí i.
Fà mí sí.
Tó a mo mọ̀ wípé eléyà jẹ́ ìlanilọ́yẹ̀ fún àwọn tó lérò wípé ibẹ̀ yẹn gangan lẹ ti bẹ̀rẹ̀. Torí màá mọ̀ A lot of people go mọ̀, if not wọn ní máa rò bẹ́ẹ̀.
A lot of people ló rò bẹ́ẹ̀.
Ó dá ìrìn àjò Èkó sábẹ́òkúta lọ́sọ̀ọ̀sẹ̀ fún rehearsal, kí lẹ lè sọ pé ó jẹ́ àwọn nǹkan tẹ́ ẹ rí tó jẹ́ bóyá nǹkan ìpèníjà? Mo mọ̀ pé adékòríta kan tẹ́ ẹ wò pé ṣé mo fẹ́ máa lọ ṣá.
Bẹ́ẹ̀ni, determination ni, determination ni. I was determined to really do it. Yes, most time tá a bá níṣẹ́ ní Abẹ́òkúta, bóyá a fẹ́ ṣiṣẹ́ for like a week, ṣe o, I will just stay in Abẹ́òkúta for that one week. Not that mo máa lọ, mo máa bọ̀, mo máa lọ, mo máa bọ̀. I will just stay there for one week. Ó ní ibi kan tá a máa ń wà ní níbi ọ̀nà Pàṣẹkẹ́. I forgotten that place name. It's like an apartment ni. One week. People even thought that I had a house in Abẹ́òkúta.
Ẹ̀hẹ́, àwọn èèyàn rò bẹ́ẹ̀ tí ń gbé lábẹ́òkúta.
Mi ò ní, mi ì gbé lábẹ́òkúta rí o.
Rí?
Rí ní ayé mi tí mo wá, mi gbé ní Abẹ́òkúta rí, but I can go to, mo lè spend 2 weeks lábẹ́òkúta o, a week o, depending on the production.
But pé ẹrù yín gbé lábẹ́òkúta.
Bóyá mo wá lọ Kẹ́rù sábẹ́òkúta, mi ì gbé rí láyé mi. So a lot of people máa ní, "Ah, ó gbé lábẹ́òkúta." Mo ní mi ì gbé lábẹ́òkúta, mi ì gbé rí. Ẹsẹ̀ mi ò jìnnà sí Lẹ́kì Ẹ̀pẹ́ Express láì táyé tí mo ti táyé, so.
Tó tábà wá ní ká wò ó gẹ́gẹ́ bí ìbejì, ṣé ẹ̀yin àti kejì yín ó nígbà kan tẹ ẹ jókòó tẹ ẹ sọ pé, "Ah, iṣẹ́ tèmi fẹ́ lọ ṣe rèé o"? Ṣé iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn? Torí mo mọ̀ pé àwọn ò sí ní industry.
Kò tiẹ̀ like, she's, I mean, ó support me o, but she's somebody that doesn't really like, wọ́n máa ní mi gentle, like what people say o, like inú fíìmù wọn á sì rò pé mo ní apẹpẹ, but outside film, àwọn tó mọ̀ mí, tó súnmọ́ mi, wọ́n máa feel like mo gentle, but twin sister mi tún wá gentle ju èmi lọ. So she don kẹ́ wá wo level of gentility. So kò really like anything pa acting àbí nǹkan kan, but she pushes me to be better. Ó dẹ̀ support mi, ṣe gbogbo.
Ṣẹjọ ṣe accounting náà ni?
Àjọṣe accounting.
Lẹ́yìn ṣe wá kúkú àwọn yà sí accounting gedegbe, ẹ̀yin ṣe accounting nínú tíátà. Ẹniọlá Àjàó la gbà lálejò lénìí. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, ó wà ń bẹ tí lárí tẹ́ gbé lọ́wọ́. Àṣẹ ń bọ̀ láti àjàkájù. Àwa tiẹ̀ lérò pé, ah, bóyá ó tún máa ṣe díẹ̀ bí ọdún kan at least láti mọ́ pọ̀pọ̀ owó. Ó wà ń bẹ tips.
Ṣé wọ́n ti jà yín lólè ń party rí?
Ọ̀ ìjà mi ló.
Àbáwọn adigunjalè ti wọ party tẹ́ ẹ wà rí, àbí kí ló fún yín ní èròǹgbà yẹn tẹ́ fi wò pé Owambe Thieves?
So Owambe Thieves, ó jẹ́ story tó yẹ pé it's more than Owambe Thieves tẹ́ ń pè yẹn. So it's a story tó yẹ pé about a family ni, ọmọ Igbo tó fẹ́ ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé nǹkan tí mo sọ yẹ, ẹ mọ̀ pé Owambe Thieves, but it's in another dimension la fi ṣe. So it's a story tó cut across Yorùbá. After Àjàkájù, mo ní kí ni mo tún lè ṣe? Oh, ẹ má yẹ kí n ṣe pick mọ́, ẹ jẹ́ kí n find a way láti máa wò pé ìgbà yẹn dẹ̀ ní àwọn ọ̀rọ̀ Yorùbá, Hausa kìíní kan, always insulting themselves online. Ṣe get mi? Wọ́n ní, "Okay, what can we write tó bó ṣe máa ta bá bigotry, máa wà against ẹ̀yà yóò ṣe kan, ìyá Hausa rè, Yorùbá rè?"
ẹ̀yà, ìjà Ìgbò rè,
Àṣà wá story around there, bí àwọn òbí bọ́n ṣe máa ń sọ pé kọ́mọ wọn máa fẹ́ Ìgbò àbí kọ́mọ wọn máa fẹ́ Haúsá àbí kọ́mọ
Ìgbò ara wọn gan tún ní o gbọ́dọ̀ fẹ́ state báyìí, o gbọ́dọ̀ fẹ́ tribe báyìí.
A lot to go on already, so àwọn wá story tó lè bring wá papọ̀. Why do we have to go against one another as a nation, as a country? Kò make any kò mọ́pọlọ wá.
Kò
Ṣe get me? So story about family ni, about love, about our nation, let me just say about our country. So it's not really really about party like what people are, yes, like what, but it's just that we are creating content based on that title, but that is not really what really went down in the kò ń ṣe nǹkan tó rí dálé lórí Gangan ni party party.
Tí ìtàn yẹn dálé lórí nìyẹn. Kí má parọ́, kí má jà, nígbà tó náà rí Owambe tí mo ní, ah, ajẹ́ pé bóyá wọ́n ti lọ kógun ja party kan tá à ń tí Owambe kan níjọ́ kan ni. Ó dẹ̀ jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ yín pé irú Owambe Thieves yìí, nígbà tẹ́ ṣe Àjàkájù, ẹ tiẹ̀ sọ débi pé ẹ ní ẹ ta àwọn nǹkan kan díẹ̀ díẹ̀ díẹ̀. Owambe Thieves tún wá tóbi ju Àjàkájù lọ.
Ó tóbi lọ́pọ̀lọpọ̀.
Ṣé láwọn èèyàn tí wọ́n fi owó kún yín lọ́wọ́, tí wọ́n support yín, àbí owó ọwọ́ yín náà ni? Àti pé bí èlò ẹ fún wa ní gbèǹdéke, torí àwọn èèyàn sọ pé DJ YK ní yín, pé wọ́n máa múlẹ̀, wọ́n á ní 200 million lọ́fíà, 500 million, irọ́ ni.
Ok, kó wá ṣe náà, kó mọ nǹkan tí ṣe ń sọ. Ẹ get ẹni tó bá sọ pé èèyàn ní irọ́ ló ń pa, ó ní láti fún wa ní fact pé ₦2 lèmi fi ya tèmi o, ₦1 ni mo fi ya tèmi o, then we be able to talk from there. But tó bá ń sọ̀rọ̀ ní orí òfegè, Ẹ get ẹ̀hẹ́n for me to bring irú àwọn Zubby Michael, Ṣọlá Ṣọ́bọ̀wálé, Ọdúnladé Adékọ́lá, Wùmí Toríọlá, they are A-list actors.
lórí èrèfé.
Ṣé get me? They are not people tó lè fún ní peanuts. Láti get that, to bring them on your set, it takes a lot. Ó tún wá gbé wọn wá àti care fún wọn, it takes a lot. So Ajakaju was big, but Owambe Thieves is like times 10 of Ajakaju.
Times 10.
Yes, times 10 in terms of production. Ṣé get me bẹ́ẹ̀? So èmi nìkan kọ́ ni mo wà lórí Owambe Thieves, because after mo ṣe Àjàkájù tán, because of the success, àwọn partners mi bíi Film One Production, Film One Studios àti Antil Studios, they came back to me and say, "Okay, what can we do for Easter?" So àjẹparapọ̀, we are fi omi jọ omi.
Ẹ fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀.
So then àṣà padà sọ pé Owambe Thieves ní ká pick out of a lot of script wà ní ọwọ́ wa. Èmi nìkan kọ́ ni mo kówó sílẹ̀, àwọn náà rọ̀ mí lérò, àwọn náà, so they are partners ní orí production wa.
Financial partners.
Financial partners.
Ó dà, ẹ tí ì sún mi lọ síbi tí mo fẹ́.
Okay.
Ibi tí mo fẹ́ ni pé, ah, ó jìnnà sí 200, ó súnmọ́ 500. Tẹ́ ẹ bá tẹ̀ fẹ́ fún mi ní.
Ó jìnnà gan ni o, ó jìnnà gan.
Ó súnmọ́ 500.
Ó jìnnà, ó jìnnà.
Ó tún kọjá 500.
Díẹ̀, ó lè.
Ó kọjá 500.
Ó lè dé.
That's we are talking into the bill.
Ó lé gan, ó lé gan.
Ó lé.
Ó lé
Tẹ́ bá ní àti ìwé promotion náà tún wọnú ẹ̀.
Pátápátá, ó lé gan ni, ó pọ̀ jù.
Àmọ́ tá bá ní ẹ fi adúrú owó yìí ṣe production, ó ṣùọ̀ fún yín nìyẹn.
Ṣé mo a mọ̀ pé Netflix máa kó gbáńlẹ̀, a mọ̀ pé Prime ò ní yí padà wá, so gbogbo wa wò pé okay, this is an avenue for us to showcase our talent, our ibi tá a feel pé okay, we are here to do it. After Àjàkájù, tí n bá lọ relent tí mo ṣe gan, wá wò pé ah, ṣé ó kàn bọ́ sí lọ́wọ́ ni àbí ó really fẹ́ ṣiṣẹ́ ìtòtọ́? So and ṣé mo tó bá mọ nǹkan tó ń ṣe, tó feel pé okay, you are here to stay, wà ó ní láti, after the gbas gbos, ní láti bring something back for them to know that kò kàn ṣe pé bóyá pé mo kàn ṣeré wà àbí mo kàn wá, àbí bọ́nà yẹn pé mo kàn wá paraphrase, àbí mo kàn wá ṣáà ṣeré.
Ẹ kàn wá yọjú, ẹ fẹ́ padà.
àbí bóyá kíní ẹ̀ kàn bọ́ sí lọ́wọ́ ni, kàn ṣe pé bóyá pé kíní. So one of the reasons that we brought back Owambe Thieves.
Tá bá sún sẹ́yìn díẹ̀, Nígbà àjàkájù yẹn, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀. Things happened.
Ó pọ̀ jù.
You went through a lot, a lot went through you.
Ó pọ̀ jù.
Ah, you were coming back from a lot. Some people were going into a lot.
Mo tẹ́ bá rí mi, mo dàbí tó bá là mí sí méjì ni mo dàbí pé kán là mí, mo eré ń sìn kán là mí sí méjì, mo dàbí wọ́n lò kàn.
Kí ló dé? Ṣe ẹ̀rọ onúgbà yẹn
Stress ni, because I sold a lot of things. Mo rò pé báwo mo fẹ́ get owó ìpa padà, báwo làwọn èèyàn ṣe fẹ́ YouTube là ń ṣe, báwo náà ṣe fẹ́ mọ̀ wípé èyí tá a gbé kalẹ̀ yìí, a ní kò kì í ṣe YouTube sẹ́ẹ̀. Ẹ get mi? Ò ṣe sínímà kan rí. So láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ má fojú YouTube wo ṣe yìí bá ṣe yà nígbà tá à ń ya àpariwo lé lórí, so wọ́n ti ẹ̀ mọ̀ after Agẹṣinkólé, bóyá èèyàn kan ló sì ya irú fíìmù tó tóbi bẹ́ẹ̀ yẹn, ṣe get mi?
Ló ń bọ̀.
Kémi tó yà, I'm not really sure. Mi ìfẹ́ sọ pé bóyá after Agẹṣinkólé mi ni mo tún ya epic bẹ́ẹ̀.
Nǹkan tó tóbi tó yẹn.
Yes, I don't say that. So, but mo ṣàmọ̀ pé a lè tó mẹ́ta mẹ́rin tó máa fi kàn mí tàyà fíìmù bẹ́ẹ̀ yẹn. So mo ta gbogbo nǹkan ní mi, mo take risk yẹn, mo ṣe gbogbo ẹ̀ àti wo ṣe àti wípé nǹkan tó wà lọ́wọ́ wa, nǹkan táwọn èèyàn máa like ni. Báwo la ṣe fẹ́ sọ wípé a ní nǹkan tó wà òkè lọ́wọ́, á bẹ̀rẹ̀ sí ní sọ pé ok, jẹ́ ká pariwo lé lórí, ká gbábí, ká gbábí, kí làwọn nǹkan tá lè lò? Mi ò sọ pé strategy ta ló ń pa Bobrisky, mi sọ pé òun ni ó jẹ́ best nǹkan tá lè lò. Bó ṣe mọ̀, nígbà míì téèyàn bá ń ro àwọn nǹkan, èèyàn ní mọ̀ ìgbà téèyàn máa kó ṣe pé báwo la ṣe lè fi á mọ̀ pé wọ́n máa sọ̀rọ̀. A kì í ṣọmọdé, ṣe get mi? Ẹni tó pa àwọn tó parapọ̀ tó wọ́n sọ pé òkè, a kì í ṣọmọdé And we did it with our right senses la fi ṣe, ṣe get mi bẹ́ẹ̀?
Ẹ jẹ́ a ṣe bẹ́ẹ̀.
But a mọ̀ pé ó máa tó nǹkan pé àwọn èèyàn máa kẹ̀yìn sí tótó yẹn.
Ọ̀bí wọ́n máa gbà sódì.
Ẹhẹ́n, ọ̀rọ̀ yẹn máa gbà sódì tó yẹn. So bó ṣe gbà sódì yẹn tó wá jẹ́ pé àwọn ará industry mi lọ̀rọ̀ yẹn tó wá ń tabá jù. So ó jẹ́ nǹkan tí ó kọ mí lóminú, because nǹkan tèmi fẹ́ kọ́ nìyẹn. Èmi fẹ́ kún pariwo lé fíìmù pé báwo lè ṣe máa fún ọmọ arákùnrin yìí ní best dress obìnrin kí ni àmọ́ pé wọ́n máa sọ gbogbo yẹn. Yes, but bí industry mi ṣe wá ń jà àti eléyìí ń bọ́ta àti tọ̀hún gbélé, Àwọn yẹn, ìyẹn gangan ni mi ṣèyàn tó jẹ́ pé ó ń fẹ́ wàhálà, so mi like it.
Wọ́n tún wá ń búra wọn.
So mo ní láti pe ọ̀tún pò sí bẹ̀rẹ̀ sí ní, it was a lot of drama.
Ẹ̀yin àti Bob wọn kọ́ ṣe ti parí ìjà?
Èmi pẹ̀lú Bob ò jà nígbà kan rí. Bob ní issue.
Rírí.
Bob mọ nǹkan tó fi arrest ẹ̀, so kò lè, yes, kò ń ṣe every time lè máa wá sí social media wá bẹ̀rẹ̀ sí ní máa rant àbí wá máa sọ nǹkan tí Ṣàlàyé FC gan wọn nígbà ẹ̀ gbọ́.
Kí ẹ máa ṣe ṣàlàyé FC.
Kí ló wá ń ṣàlàyé fún? O kàn ń disturb ààrẹ àwọn yẹn. They are not ready to listen. One way traffic làwọn ará social media. Kò sí nǹkan tó lè sọ. Nǹkan tó fẹ́ believe no fẹ́ believe. So you just have to wá jẹ́ kí nǹkan unfold fún ara ẹ̀, kí nǹkan kó open sí wọn fún ara wọn kan tó believe ẹ̀. So èmi pẹ̀lú Bob a ní any issue at all. Even ìgbà tó wà ní ibi tó wà, ẹsẹ̀ mi ò kí ń kúrò ńbẹ̀. So nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó yé èèyàn tí wọ́n ń bá nájà. So ẹni tó dẹ̀ yé, tó dẹ̀ mọ̀ pọ́ ni yóò kò kọ́ irú kò kọ́ irú ìhà yìí sóhun, báwo lẹ fẹ́ kó bẹ́ẹ̀ ni yẹn jà?
Èèyàn mi ní. Òótọ́ ni.
Ṣé get mi? Àwa rojọ́ lórí social media pé báyìí báyìí la àwa ṣe kíní kan kìíní bọ́ ẹ. Ó mọ orí ìyà tí mo kọ sóhun, ó mọ orú nǹkan tí mo ń ṣe pẹ̀lú òun. Kò sí nǹkan tẹ́lẹ̀ sọ lórí social media, kò lè gbà yín gbọ́ torí mi ò ṣerú ẹ̀ sí.
Torí ẹni personal relationship.
Láìka mi kò sí bí mo ṣe fẹ́ fílẹ̀ nínú irú ọ̀rọ̀ yẹn. Ìka èèyàn ló máa ṣe sí nǹkan bẹ́ẹ̀ máa tí ó bá jẹ́ torí fíìmù gan-an ṣe mú arákùnrin tá à ń sọ yìí, tó bá jẹ́ torí fíìmù gan ṣe mọ̀, tó bá wà around mi bí ọmọ ìyá, bí ẹ àbí bí ọ̀rẹ́, àbí bí mi mọ mo fẹ́ pè mí ṣáà irú nǹkan mi ò lè ṣẹlẹ̀. Àkàìmọ̀ èèyàn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà tí wọn ò bọ́ tàpá wọn lọ síbẹ̀ lọ́kì mo dé tèmi náà máa rí wọn bẹ́ẹ̀. Ṣe get mi bẹ́ẹ̀ yẹn? So bó jẹ́ torí nǹkan bọ́, torí pé ìgbà tán mu
Ó bọ́ sí ìgbà yẹn, ó sásìkò.
ọ̀rọ̀ ọ̀rọ̀ Ẹ̀hẹ́n, wọ́n ṣàfihàn kankan, ọ̀rọ̀ owó wọ́n fi lọ́mọ lẹ́sẹ̀, but a lot of things ló jẹ́ nǹkan tó yẹ pé wọ́n ń bá àbúrò mi jà lé lórí.
Àmọ́ ẹ jẹ́ kí n bí culture spraying ní party ṣẹlù, bóyá ó lè tán.
Kò lè tán o. Òun ló jẹ́ kí party wa máa dùn o. Kò lè tán o, kò lè tán o. Bó a lè fi ọpọlọ sí i. Èmi náà mo ń ṣèyàn tó láì kéèyàn máa tọwọ́ mọ́lẹ̀, máa fọwọ́ ká anyhow.
Máa ṣòwò báṣubàṣu.
Oh, kò make any sense kò máa dáwọ́, no, but at least pé ká náwó ní politely.
Níwọ̀n ọmọlúàbí, ká ṣá náírà.
Ṣá náírà, wọn lè wá sí ní àwùjọ wa o, most especially Yorùbá land.
Ṣe ti gbọ́, wọ́n ní wọn lè wá tí ẹ̀yin tí ẹ̀ ń ṣòfin yẹn, ẹ jọ̀ọ́, a máa forí pípé ṣe ṣe ti gẹ́ẹ̀tì ẹ̀ bọ́t pàtí gangan nìyẹn. Báwo lọ ṣe máa mọ̀ pé wá tó lè ṣá pépà?
Tó lè ṣàwọ̀.
Ó gbọ́dọ̀ ṣá.
Ẹ bá ná bọ́ńdù bọ́ńdù gan, kò dùn bí ẹni pé kò máa yọ.
Ó máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá tún kí ẹ lọ́bẹ̀ ẹni lélẹ́yìí ó lè ẹni ọlá lélẹ̀ wà tún mú ee gbígbẹ gègé. Tí bá ní kí n béèrè lọ́wọ́ yín, ṣé ẹ lè dárúkọ ọba 10 pẹ̀lú àkọlé adé wọn?
Ah, ẹ kúkú pa mí. Mi lè dárúkọ.
Ẹ fẹ́ yìí.
Mo lè dárúkọ ọba 10.
Ẹ pẹ̀lú àkọlé adé wọn, ẹ kí ló ń pè wọ́n? Ṣé kí n fún yín lápẹẹrẹ?
Ẹ ok.
Olúbàdàn ti ìlú Ìbàdàn.
Oh, ṣé nǹkan tẹ̀mí ni pẹ̀lú àkọlé?
Ohun tí mo mean ni.
Ok, Olúbàdàn sì máa jẹ́ mú lásìkò.
Ó ti kúrò ńbẹ̀. Wọn kì í ka example mọ́ result. Ṣé àwọn bá fẹ́ ka ọ̀yà ọ̀ṣẹ̀ ìkíní.
Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀.
Ìkíní.
Àwùjalẹ̀ ti Jẹ̀bú.
Ìkejì.
Olúbàdàn Ìbàdàn.
Rárá.
Jẹ́ mú wọn.
Ẹ má fọlúbàdàn mi ṣiṣẹ́ ilẹ̀ níní. Ó dà, mo fún yín mo fún yín mẹ́ta, mo fún yín.
Olú Ẹ̀pẹ́ of Ẹ̀pẹ́. Olú Ẹ̀pẹ́ of Ẹ̀pẹ́.
Olú Ẹ̀pẹ́ of Ẹ̀pẹ́, ó di mẹ́rin.
Onítọ̀rí of Ìtorí.
Ó di márùn-ún.
Alákété Ẹ̀gbá.
Alákété Ẹ̀gbá, mẹ́fà.
Emir.
Ẹgbẹ́.
Yorùbá land, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Kí ló kù yẹn náà o?
Ó kù mẹ́rin báyìí.
Ah, bàbá mi Rilwan Akiolu tèkó.
Ẹ kí ni wọ́n pè wọ́n?
Akiolu náà.
Ẹ jẹ́ n fún yín, Elékòó of Èkó.
Elékòó of Èkó, bàbá mi.
Exactly.
Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ ń lo 419 fún mi.
Àbẹ́rẹ́ yín lẹ́nu 410 fẹ́ mi, ó dá okùn mẹ́ta.
Elékòó of Èkó. Mo ti kọ Àwùjalẹ̀, mo ti sọ. Wow. Ṣọ̀ún of
Ẹ ti gba Ṣọ̀ún.
Ṣọ̀ún of Òṣogbo, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́.
Ẹ̀hẹ́n, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, ó kù méjì.
Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Aláàfin ti Ọ̀yọ́ ti wá.
Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀, ó di mẹ́sàn-án.
Ó di mẹ́sàn-án. Ah, ó kẹyọ kọ, Olúwa.
Kẹyọkan.
Hey!
Kẹyọkan.
Oníbà of Ibà.
Àfúyí.
Pàtẹ́wọ́ yìí.
Lẹ́yìn tẹ́ fi Ẹ jẹ́ fún yín, àmọ́ bí 20 ìṣẹ́jú lẹ fẹ́ lè lò lórí question 10 péré.
Mi jẹ́. Mo gbà.
Ẹ gbà gan.
Èmi ọmọ Yorùbá àtàtà.
Ọmọ Yorùbá ni mí o.
Fìílẹ̀ àbí swagger.
Ẹniọlá Àjàó la gbà lórí ètò lénìí gẹ́gẹ́ bí àlejò. Àdẹ̀sí fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ náà. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀dé ní sáàyè, ẹ láǹfààní, tó bá jẹ́ pé lórí YouTube lẹ́wà, láti lọ tẹ rewind, ẹ lè bá wa bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé orí Africa Magic náà lẹ́wà, ẹ wò tán, kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá padà lọ YouTube, ẹ ti gẹ̀ẹ́tẹ̀ láti lọ wò láti ìbẹ̀rẹ̀. Sisi Ẹni, ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Lẹ́nu ọjọ́ mẹ́ta kan, nínú interview yín kan, ẹ ta wá lólobó nǹkan kan tá a mọ̀ tẹ́lẹ̀. Ẹ describe ara yín gẹ́gẹ́ bí married woman.
Mi ní dá yín lóhùn.
Ẹ ní dá mi lóhùn, kò dà ká fìyẹn lẹ̀ bẹ́yẹn, àbí?
Ní dá yín lóhùn. Ẹ jẹ́ ká move on.
Ká move on, torí àwọn toasters yẹn kàn ṣẹ́wọ́ sí wa. Wọ́n jẹ́ kẹ́ni Ọlábàdé pé ká bá wọn sọ fún yín pé àwọn wà lórí ìlà o.
Ẹ jẹ́ kèmí handle yín fúnra mi.
Ok, èmi wá sọ fún wọn nígbà yẹn pé èmi ni manager yín ní apá abẹ yẹn.
Ṣẹ́yìn ni manager mi?
Ẹ lápá abẹ yẹn.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀.
Ok, kémi bá wọn sọ̀rọ̀, kan bá ẹ̀yin sọ̀rọ̀, ẹ ti get so ẹ wá lè júwe fún wọn o bó ṣe rí o.
Oh my God.
Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìyá, a mọ̀ pé kò rọrùn láti tọ́ ọmọkùnrin, pàápàá jùlọ àwọn nǹkan kan wo lẹ ṣe tẹ́ lè fi sọ fáwọn ìyá tó wà ń ta náà pé ah, tó bá ti dé o, ó ti bímọ ọkùnrin o, àwọn àmójútó kọ̀ọ̀kan tó yẹ ká máa ṣe fáwọn ọmọkùnrin wa, torí a mọ̀ pé nígbà táwa ń dàgbà, obìnrin obìnrin, ìwọ ló lọlé ọkọ, ìwọ ló máa ṣe, bóbìnrin ṣe gbọ́dọ̀ ṣe rè. A dẹ̀ rí pé nígbà tá a ti ń rí ọmọ yín, ó a mọ̀ wípé ẹ̀tọ́ ó ní ìwà ọmọlúàbí lára. Ìgbésẹ̀ wo ló yẹ kóbìnrin máa gbé, pàápàá jùlọ ẹni tó bá níṣẹ́ lọ́wọ́?
Màá sọ wípé ọmọ èèyàn, ó dá kéèyàn máa mú wọn mọ́ra bí ọ̀rẹ́. Pàápàá jùlọ irú iṣẹ́ tá à ń ṣe yìí, a kì í sínlé ní gbogbo ìgbà. Tẹ́ bá ti ń kanra mú mọ́ jù, àkàìmọye nǹkan tó máa fi sínú abẹ́tàn ní sọ fún yín. Wọ́n máa prefer láti lọ pe ọ̀rẹ́ wọn láti máa sọ̀rọ̀ àwọn nǹkan tó yẹ kó sọ fún yín, tó yẹ kẹ́ fa ojú wọn mọ́ra, wọn ò ní sọ fún yín mọ́.
Bàdámọ̀ràn.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ tá à ń ṣe yìí tó jẹ́ iṣẹ́ acting yìí, Kò ń ṣe gbogbo àlá wà lé, àwọn ọmọ ló máa ń wà nílé, ṣe get mi? And àwọn tí wọ́n máa ń wà nílé pẹ̀lú wọn gan, wọn ò mọ nǹkan tó ń ṣe ń gbà mí. But tó bá jẹ́ kí ọmọ ẹ jẹ́ ọ̀rẹ́ ẹ̀, tó mú mọ́ra, tó pé kí ló ń ṣẹlẹ̀ sí ẹ, kíníkan kìnìkan, tó ń tọ́ wọn sọ́nà, tó ń jẹ́ kó mọ̀ pé báyé ṣe rí kọ́ lélẹ̀. Ọmọbìnrin nìkan kọ́ ló ń tọ́ sọ́nà, ọkùnrin wà important láyé tàwa. Ẹ̀kọ́ tẹ́ ń ṣe èyí tí gbogbo ẹ̀ wá di ayé oríṣiríṣi náà rí ní social media yìí, ọkùnrin àtọkùnrin ń ṣe most àkàìmọye àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. So this is the time and age tó yẹ pé èèyàn máa irú àwọn ọmọkùnrin máa pè wọ́n pé báyé ṣe rí kọ́ leléyìí o, òrí lélẹ̀ lọ́wọ́ bàbá, òrí lọ́wọ́ ìyá. A lot ń ṣẹlẹ̀ níta ń bẹ̀yẹn, my sister.
Ṣẹlẹ̀.
Ó ń ṣẹlẹ̀ o. So ọmọkùnrin láyé tàwa yìí, èèyàn ní láti fa ojú wọn mọ́ra ni, pé wọ́n jókòó, bá wọn sọ̀rọ̀
ọ̀rọ̀ ìṣítí.
Báyìí kọ́ láyé ṣe rí o. Ọmọ ibi ọmọ bíbí rẹ̀ kò kí ń ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣe get mi bẹ́ẹ̀ yẹn?
Ó yé Mi.
Mo fẹ́ fi gbogbo ẹnu sọ àwọn ọ̀rọ̀ kankan tán ẹ, mi fẹ́ fi gbogbo ẹnu sọ orí yìí, mi fẹ́ fi ẹnu sọ bọ́. Ẹ jẹ́ káwọn ọmọ wa kan jẹ́ ọ̀rẹ́ wa, kán lè máa sọ inú wọn, ká máa tẹ̀ wọ́n ní all the time. Bó ṣe pé bóyá pé
kéèyàn máa hà mọ́ wọn.
Irọ́ o, ó ní ọ̀nà tó tún máa gbé gbà tó máa fi sọ, tó máa fi sọ̀rọ̀ fún ẹ. Tó bá make wọn ní ọ̀rẹ́ ẹ, wọ́n máa sọ, wọ́n máa sọ.
Láì ṣe pé èèyàn tiẹ̀ fún wọn lọ́rùn.
N ò ní láti fún wọn lọ́rùn, kàn jọ́rẹ̀ẹ́ wọn, wọ́n máa sọ. So ní kò wá sí nǹkan tó máa kojú àbí èèyàn tó máa sọrú àwọn kankan fún wọn tó ní padà wá sọ fún ẹ. Wọ́n máa sọ, wọ́n máa padà wá sọ fún ẹ.
Ẹ jẹ́ kí n wá béèrè pé nínú industry, ẹ̀yin àti àwọn akẹgbẹ́ yín, lóòótọ́ a mọ̀ pé kò síbi tí gbọ́n mi ò tó, gbọ́n mi sí omi ò tó tí ò ti kí ń ṣẹlẹ̀, àmọ́ àfìgbà kan gbọ́ rí pé Ẹniọlá o, òun àtèèyàn kan níjà o, àbí báwo lẹ ṣe ń ṣe? Torí àwọn èèyàn kan ní ìgbéraga ni. Tó bá ti dájókòó ẹ̀, ó ṣáà wà níbẹ̀ tẹ́ ẹ̀ bá. Àwọn èèyàn kan ní rárá, kò ń ṣe bẹ́ẹ̀, ìmọ̀ wọn ara ẹni ni. Èwo ló apply sọ́dọ̀ tiyín?
Màá sọ wípé ìmọ̀ wọn ara ẹni ni. Kò dẹ́ ṣe pé bóyá pé mi kì í báyàn ṣe o. Gbogbo ẹni tó bá mọ̀ mí tán sún mọ́ mi, tó yẹ pé bóyá kàn rí mi ní òkèèrè o, wọ́n á jẹ́ kí n mọ̀ pé tó bá kó 100 èèyàn tó simple láyé sílẹ̀, èmi oníkùnmọ̀ọ́kà bí ẹni tó burú.
Ó mọ̀ owó ẹni tó máa sọ fún ni.
Get mi? Ó dẹ̀ mọ, oníkàlùkù ló mọ level bóun ṣe máa react sí nǹkan or ṣe nǹkan. Màá sọ fún yín pé kán tó ka 100, wọ́n mú mi pé mi ò ń ṣe èèyàn tí tó ní ìgbéraga rárá. But màá sọ fún yín pé ìmọ̀ wọn ara ẹni ó pẹ̀lú bóyá tẹ bá ti gbọ́ rí pé mo máa ń dá lọ ni mo máa ń dá, bóyá wọ́n lè sọ pé ìmọ̀ wọn ara ẹni ni, but not ìgbéraga.
Ìgbéraga.
Ẹni tí ò bá yé ló máa pè ní ìgbéraga. But even at the same time, mo lè sọ fún yín pé gbogbo mo ní cordial relationship pẹ̀lú gbogbo èèyàn nínú industry.
Àtobìnrin
àfẹni tó bá àfẹni ẹ mọ̀ pé kò sí bó orí ṣe máa àbí kò ṣe máa rìn torí Àwọn kan wà, wọn ò kàn nífẹ̀ẹ́, like kò sí bóyá fẹ́ ṣe, wọn ò kàn gba tiẹ̀ ni, ò dẹ̀ lè fẹ́ kù ní ayé àtayébáyé gan ló ti ń ṣẹlẹ̀.
bá ṣe máa rìn orí ò ní mì.
So àfẹni tó bá fi pé bóyá ah, òun ò kàn like ẹ̀, but gbogbo èèyàn lè máa ń treat like the same way ni máa fi ń treat àwọn èèyàn. And mo dẹ̀ believe pé ìyà téèyàn bá kọ sí mi, mo máa ń kọ sẹ́ni yẹn padà. Tó bá ṣò mí pé ah, o like mi, èmi náà máa ṣó ẹ̀ padà. In fact, máa ṣó ẹ̀ ju bó ṣe yẹ lọ. So kò sí anytime bí tí mo lè rò pé bóyá anytime wà tí èmi pẹ̀lú èèyàn kankan ní gbọ́n mi sí omi tó nínú industry.
Torí allegations yẹn náà ni pé ẹ nífẹ̀ẹ́ ara yín ní industry, pé ọ̀rẹ́ ojú ló ń bára wọn ṣe, wọn nífẹ̀ẹ́ ara wọn dénú.
Kò síbi tí ṣe ò sí, torí pé àwa lójú amóhùnmáwòrán ló ṣe dàbí ẹni pé wọ́n rí àwọn kinní yẹn díẹ̀díẹ̀. Tẹ́ bá lọ báǹkì, ó wà. Tẹ́ bá lọ sí hospital, ó wà. Tẹ́ bá lọ sí àwọn ministries, àwọn Lagos government, Ilé ìjọsìn ó wà ń bẹ.
Nínú ilé ìjọsìn gan náà, àbí?
So kò sí torí pé àwa lójú amóhùnmáwòrán lẹ ṣe fi pé bóyá náà ṣe máa ń fi pé bóyá pé a nífẹ̀ẹ́ ara wa. Kò sí bẹ́ẹ̀rọ ibi tẹ́rọ pọ̀ sí tó tó yẹn tí gbọ́n mi sí omi ò tó ní máa ṣẹlẹ̀. Báwo ilé gan tí à ń bí àwọn ọmọ mẹ́ta, ọmọ méjì gan pàápàá, ilé Wọ́n làjà, wọ́n máa sọ irú wa, ògiri wa lóríṣiríṣi ibi.
Èèyàn á làjà táyà. wa.
Ẹ wá ní pé kán máa jà, wọ́n máa jà. Ṣé get mi? Wọ́n máa jà. So mo wà òkè pẹ̀lú gbogbo èèyàn nínú industry.
Bẹ́ẹ̀ ṣe ń
Àkàsùn ẹ̀ka kìnìkan kìnìkan kò ń ṣe gbọ́n náà ní wọlé. A lot of people kan àjọṣe wọlé wọ̀de, ṣe get me? But anytime tá a bá rí ra, ẹ máa rò pé ọ̀rẹ́
Àti pẹ́ jọjọ ni.
So ìmọ̀ ara ẹni ni mo máa pè.
Àwọn olójó rẹ̀ tímọ́tímọ́ nínú industry, tímọ́tímọ́ wọlé wọ̀de yẹn.
Ah. Wọléwọ̀de, ah, gbogbo kò sí wọléwọ̀de Kò sí wọléwọ̀de.
Nínú industry? Ẹ ní rárá.
Kò sí wọléwọ̀de, gbogbo wọn lọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ ká fi lẹ́bi.
Kò sí wọléwọ̀de rárá.
Lákòótán, Ó Wà Ń Bẹ̀ Tips ní ìjọ wo ló ń bọ̀?
Ó máa jáde láti April 18. Wọ́n máa máa wò káàkiri tó ti ń wo sínímà ní gbogbo Nàìjíríà yìí. Èkó ni wọ́n wà ní, Àbújá ló wà, Àsàbà ló wà ní, Abẹ́òkúta ní, Ìbàdàn ní, gbogbo ibi tó bá lè wà pátápátá, Òṣogbo ní. Ó Wà Ń Bẹ̀ tí wọ́n máa ṣó káàkiri láti April 18 lọ. Ẹ jọ, ẹ bá lọ fìfẹ́ wò, ẹ ṣàánú ajé, ẹ wá jàkájú, ẹ sọ pé ó dùn. Ẹ tún wá ní ẹni ọlọ́mọ̀rì lẹ́ǹtì ó tún fún wa ní nǹkan míì àti wá gbé tuntun dé o, tí àkọlé ẹ̀ ń jẹ́ Ó Wà Ń Bẹ̀ Tips. Ẹ lọ, ẹ kọ́kọ́ lọ, ẹ kọ́ ọmọ lọ, ẹ kọ́ ẹbí lọ, ẹ kọ́ ara lọ, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà tí without you guys kò sáwà náà ṣàfẹ́ bá tá a bá ṣe fíìmù sílẹ̀, àbá ná 1 trillion lé táwọn èèyàn bá bá wa wò, báwo la ìfẹ́ get owó wa padà? Ẹ jọ.
Depression má lọ múyàn.
Àròyìn ni. Kí lẹ rí?
Wọ́n ní kí depression má lọ múyàn.
Ó pọ̀ jù. Ẹ ṣáà pé depression ti fẹ́ pa mí gbàjà ká nígbà táwọn èèyàn tán tètè turn up, tán wò pé kí leléyìí sọ.
Gbèsè dá. Depression mú yín kẹ?
Ah, ó ju depression lọ o.
Really?
Ṣé ń wá in federation ni? Ó ju depression lọ o.
Bọ̀ tó ṣe dáadáa ní sinimá náà.
Òun náà mú sọ kó tó ṣe dáadáa ẹ̀ get nígbà tó mọ ibi tí iṣẹ́ fẹ́ dorí kọ, káwọn èèyàn tó accept Àjàkájú ó pẹ́ bí wọ́n fi pé ariwo wo ló ń pa, YouTube way náà ni kíní kan ẹ̀ get mi, normal normal wọn náà ni, but not until táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rí, tó rí trailer, tó rí teaser, tó wò pé ah, oh okay, wọ́n ṣe ń pay attention díẹ̀ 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 díẹ̀.
Eléyìí yàtọ̀.
Gbà táwọn èèyàn tó wà lọ wo cinema, táriwo yẹn tó wá pọ̀ káàkiri pé ah, fíìmù yìí dùn, then people started going and watching, watching, watching. So to the glory of God, a dúpẹ́ fọ́lọ́run.
Ẹ jẹ́ kí n gbà ládùúrà fún yín pé Ọlọ́run á fún yín ní okun àti agbára, torí mo mọ̀ pé tó bá jáde, meet and greet lọ́tún, meet and greet lósì, bẹ́ẹ̀ bá ṣe ń fò lọ Àsàbà náà lẹ́ máa lọ Àbújá láti lọ bá gbogbo àwọn olólùfẹ́ yín.
Ah, kò easy o. Easy rárá, Ọlọ́run kò make it easy ni.
So ẹ ṣeun gan.
Thank you so Àmín.
Ọlọ́run á jẹ́ kó easy. Tẹ́ bá máa ṣe the next one báyìí, orí 2 billion lánàá.
Àmín.
Bàbá blockbuster scatter everywhere.
Amen.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin daddy, tẹ́ bá mọ̀ pé bóyá ẹ ní extra additional, ẹ get, ẹ lè gbá àwọn mummy gangan lọ wo 3 p.m.
Jesus' name. Thank you. Ẹ jọ, ẹ lè gbé wọn lọ wo 9 p.m., 7 p.m.
Ẹ wá gbá wọn àǹtí ẹ lọ wo 7 p.m. Ẹ má jẹ́ kán pàdé same time.
Báwo lẹ ṣe mọ̀? Ẹ káwọn girlfriends yín lọ, ẹ káwọn ọkọ lọ, ẹ káwọn ọmọ lọ, gbogbo àwọn enemy yín, ẹ bá mi, ẹ ṣáà pack wọn lọ.
Ẹ ti get.
Àwọn village people yín, ẹ ní sinimá àyà kan lọ bá mi wò.
Lẹ́yìn yẹn kọ́ dẹ́yìn lẹ́yìn yín.
Wọ́n dẹ̀ yín o.
Láti ọ̀dọ̀ aláṣẹ àtolúdarí iléeṣẹ́ AK Media Concept, wọ́n ní àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ àti agbátẹrù ètò Oyinmọmọ. Wọ́n rán mi sí yín pé ẹ̀bùn yìí kéré lóòótọ́ fún odindi superstar, international superstar tó ti kúrò Nàìjíríà yìí, tó ti ń taṣẹ́ káàkiri jákèjádò àgbáyé. Wọ́n ló kéré o, àmọ́ ìfẹ́ tẹ́ ẹ fi wá síbí lẹ́nìí náà ní kẹ́ fi bá wa gbà á o. Ẹ bá
Olúwa o, ah, ní ìpọ̀ o, ẹ jẹ́ pé ní kíní kékeré kan. Ẹ ṣé o, Oyinmọmọ, iléeṣẹ́ yìí ò ní jóná lágbára Ọlọ́run. Ó ẹ wò, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ilé ìpọ̀ o. Ṣé kí n yọ yáde kan rè?
Ah, ẹ má yìí kọ́ má tẹ̀lé yín lọlé.
Wọ́n má tẹ̀lé mi lọlé.
Ẹ,
Ilé ìpọ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ọwọ́ yẹn á máa rókè o.
Àmín, ẹ ṣeun mà. Ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Oyinmọmọ, ẹ̀yin olólùfẹ́ ní Ọlájàó, lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n sọ tí àjàkà ẹ̀ tí Ó Wà Ń Bẹ̀ Tips bá ti jáde, ẹ dákun, ẹ torí Ọlọ́run, kò easy. Ṣe mọ̀ pé nínú industry náà la máa ń sọ wípé ah, kò rọrùn fáwọn obìnrin láti kówó jáde láti wá sọ pé a ṣe iṣẹ́ ní industry tó yẹ pé ọkùnrin ló pọ̀ jù. Ẹ má jẹ́ kí gbogbo wa lọ máa gbé lálẹ́ ní kò dáa. Níjọ́ tí wọ́n sọ pé wọ́n rob báǹkì, púpọ̀ ní orúkọ wa ò sí ń bẹ̀. Iṣẹ́ la lè ṣe, ẹ̀yin náà lè support wa láti ṣe iṣẹ́ yìí. Kò jẹ́ bó ṣe jẹ́ níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lórí ètò yìí lénìí ibẹ̀ láàlá wa yìí. Ẹ jẹ́ kí n sọ fún yín wípé ẹ jọ̀ọ́, fún gbogbo àwa tí a bá wà ní ipò, ẹ dákun, ẹ jẹ́ ká lo ipò wa lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Ẹ má jẹ́ ká fi ipò wa yan ọmọlàkejì jẹ, kò dáa tó. Ìfẹ́ tá à ń sọ̀rọ̀ yìí, inú ògbàlà yóò gbà kí ni yóò lè ẹlòmíà wòwò ẹ̀yìn á máa wò pé bẹ́ẹ̀ Ọlọ́run dẹ̀ ló dá ìyá kan ló bí ẹ nítorí kíni, nítorí 6 feet down below. Ibì kan náà ni gbogbo wa máa padà mú bẹ́ẹ̀dì sí, o ò lè yíra padà, o ò lè lọ anywhere. Bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká máa sọ fúnra wa, kẹ́ má sọ pé ẹ gbọ́ lẹ̀ ṣe mọ̀. Ẹ jọ̀ọ́, ìwà tó tọ́ àti ìwà tó yẹ gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ẹni tó ṣe tọ́ka sí, òun ni ká máa wò. Orúkọ tèmi ò yí padà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká tún fèrè pàdé lọ́jọ́ mìíràn. Ẹ rántí wípé Oyinmọmọ, we inform, we educate and we entertain. Ire o.